May have life.
A máa lè ní ayé àti àlàáfíà.
Immediately you understand this,
Lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti gbọ́ báyìí,
then all the rice and the meat and the chicken, it will make meaning.
gbogbo Ráìsì àti ẹran ó máa nítumọ̀ fún wa.
So today, I am here to tell you that Jesus Christ is the Lord of the earth.
Lẹ́nìí mo wà níbí láti sọ fún yín pé Jésù Olúwa òun ni ọba ayé.
You may agree or you may not agree, but already the Bible said that Jesus Christ is Lord of heaven and earth.
O lè gbà, o lè má gbà, àmọ́ Bíbélì jẹ́ ká mọ̀ pé Jésù òun ni ọba ayé.
But he wants to be Lord in your life.
Àmọ́ ó fẹ́ di ọba nínú ayé ẹ.
That is why he came, so that he can bring you to have the life of God.
Torí ẹ̀ ló fi wá. Ó máa lè mú ẹ wá sínú ayé Ọlọ́run.
Jesus Christ came so that he can bring man and God together.
Ọlọ́run wá sáyé fún wa. Ó máa mú ọmọ èèyàn àti Ọlọ́run papọ̀.
So as you're living in this earth, you will know that God accepted you.
Bó ṣe ń gbé lórílẹ̀ ayé yìí, wàá mọ̀ pé Ọlọ́run gbà ẹ́ láyè.
So today, I will want everyone here
Ní èní yìí, màá fẹ́ kí gbogbo wa tá wà níbí
to settle their life with Jesus Christ.
kó fi ọkàn rẹ balẹ̀ pẹ̀lú Jésù Olùgbàlà.
To accept Jesus Christ as Lord
Kó gba Jésù sínú ayé ẹ bí Olúwa àti Olùgbàlà rẹ àti ẹni oní tó máa
and personal Savior. When you have done that, then you can celebrate.
tó bá ti ṣe yẹn, ó lè máa ṣàjọyọ̀.
If not, if you celebrate before you know Jesus, the celebration is nothing.
Tó bá ṣàjọyọ̀ láì mọ Jésù, irọ́ ló ń ṣe o.
So, today, I want all of you that are hearing me to receive Jesus Christ as your Lord and personal Savior.
Mo fẹ́ kí gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi kẹ́ gba Jésù bí Olúwa yín àti Olùgbàlà yín.
Why is it necessary?
Kí ló dé tó fi jẹ́ ní orílẹ̀ ayé yìí wàá lè máa jẹ́ ọmọ Ọlọ́run.
So on this earth, you can be called a child of God. So that you can have the life of God in you.
Wàá lè ní ayé Ọlọ́run lára rẹ.
The life that will stop you from having sickness.
Ẹ̀mí tó máa dá ẹ dúró níbi àìsàn.
The life that will bring you out from poverty.
Ẹ̀mí tó máa gbé ẹ kúrò nínú òṣì.
And when you die, you go to heaven.
Àmọ́ tó bá kú, wàá lọ sí ọ̀run.
All of us that are here, we know there is a God in heaven.
Gbogbo àwa táwa bí a mọ̀ pé Ọlọ́run wà lọ́run.
And we know there is a heaven and there is a hell.
A mọ̀ pé iná wà, ọ̀run náà sì wà.
Nobody wants to go to hell.
Ta ló fẹ́ lọ sórí ẹ̀rọ àpáàdì?
Everybody wants to go to heaven.
Gbogbo wa la fẹ́ lọ sọ́run.
But many will not go the way God said to go.
Àmọ́ a lè lọ ní bọ́lọ̀ báyìí lọ pé ká lọ.
If you do not accept Jesus Christ as Lord,
Tó o bá gba Jésù bí Olúwa rẹ,
that heaven you will not go.
ọ̀run yẹn ò ní lọ o.
So today, two things for your life on earth to have meaning.
Èyí nǹkan méjì tí ayé ẹ máa fi nítumọ̀.
And when you close your eyes in death, for the life after to also have meaning.
Àti pé tó bá dijú tó bá kú kọ́ ni kí ọ̀run rẹ lè nítumọ̀.
That is why Jesus Christ came.
Torí ẹ̀ ni Jésù fi wá sí ayé.
That is why I'm saying accept him as your Lord and Savior today.
Torí ẹ̀ mo fi sọ pé kó gbà ní Olúwa tó olùgbàlà rẹ lénìí.
It's not a hard thing, no.
Kò ń ṣe nǹkan tó le.
We will just pray now. And if you have never said, "Jesus, come and enter my heart," you say it today and he will accept you.
Why? A máa gbàdúrà báyìí. Tó o bá ti sọ ní pé kí Jésù máa bọ̀ sínú ayé ẹ, wàá sọ lẹ́nu, á dẹ̀ gbà ẹ́.
How many of us are ready to accept Jesus Christ as our Lord and personal Savior today?
Àwa mélòó la gbà ń bí Olúwa àti olùgbàlà wa.
You are the ones I came for. Raise your hand.
Nawọ́ ẹ̀ sókè pé Jésù mo bá wá bí kò ṣe ráìsì àtẹran.
I want to pray with you now.
Mo fẹ́ gbàdúrà pẹ̀lú yín báyìí.
Listen, oh, me, I accepted one time. I no been know him before. I didn't know Jesus before.
Mi ì mọ Jésù tẹ́lẹ̀.
I accepted the way you are trying to accept today.
Bẹ́ẹ̀ náà ṣe fẹ́ gba Jésù sínú ayé lèmi náà gbà á.
So when you hear me preaching like this, not because when Jesus came, I came with him.
Tá a bá rí bí mo bá yín sọ̀rọ̀ lẹ́nu, kò ṣe pé bí Jésù ṣe dé lèmi náà dé.
I accepted him one day like this.
Ọjọ́ kan lèmi náà gba Jésù sínú ayé mi.
So all of you that you are accepting today,
Gbogbo ẹ̀yin tẹ́ bá gba Jésù lẹ́nu,
maybe by next Christmas, now you go dey tell other people.
bóyá ní Kérésìmesì tó ń bọ̀, bóyá àwọn náà ni wàá tún jáde báyìí tí wàá tún máa pè é.
God go send you. Like he sent us today.
Bọ́lá ṣe pè wá jáde
He will send you with rice. He will send you with meat. He will send you with drink.
Pẹ̀lú mineral.
But he will Send you with his message of salvation.
A tún send yín pẹ̀lú ọ̀rọ̀ àwọn àṣẹ.
Can we pray?
Ṣé a lè gbàdúrà?
Show your hand again if you want to give your life to From everywhere, if you want to give your life to Christ,
Sókè ìwọ tó bá fẹ́ Bá fẹ́ gba Jésù sínú ayé ẹ, nawọ́ sókè.
We will pray now. Please close your eyes. Raise your hand. I want some of my brothers to count the people because we want to be sure. Okay. Pray this prayer. Say it after me. Oh God in heaven.
Oh God in heaven.
I believe in Jesus Christ.
I believe in Jesus Christ.
That he is your son.
That he is your son.
That you sent him to this world.
That he sent him to this world.
To die for my sins.
To die for my sin.
I confess with my mouth.
I confess it with my mouth.
That Jesus Christ.
That Jesus Christ
is the Lord of my life.
Is the Lord of my life.
From today onward.
From today onward.
By my faith in Jesus Christ.
By my faith in Jesus Christ.
I receive.
I receive.
Forgiveness of sin.
Forgiveness of sin.
For my soul.
For my soul.
And I receive.
And I receive.
Eternal life.
Eternal life.
Into my spirit.
Into my spirit.
I am born again.
I am born again.
I am now saved.
I am now saved.
God is now my Father.
God is now my Father.
Thank you, Father.
Thank you, Father.
For saving me.
For saving me.
Give me the power.
Give me the power.
To live for you.
To live for you.
All the days of my life.
All the days of my life.
In Jesus' name I pray. Shout hallelujah. Keep up your hands. I want to pray for you.
Nawọ́ yín sókè, wọ́n fẹ́ gbàdúrà fún yín.
Hold this one. Father, in the name of Jesus, I pray for everyone who heard this word and who gave their lives to Christ. I ask for your blessing to come upon them. I ask for your protection to go with them. I ask for you to give them progress and expansion in whatever they do. I ask for their future to be bright. I ask, oh God, that that desire in their life, be it a good job, be it a good business, be it a good wife or a good husband, Lord, that you begin to open the way for them now. You have the desires of their heart. Now that they are your children, Father, I pray you will answer their questions. You will solve their problems. You will put your word in their mouth, and they will live the life of God. They will preach to others, and they will bring others to Christ. In the name of Jesus Christ. Praise God. If you're a child of God, praise God. Give us one Yoruba song.
Ọlọ́run dáadáa.
Ọlọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa